Happy Ramadan Kareem. Famous TV wish you many more. Please like, comment, and share in our YouTube. To subscribe to our channel, click Famous TV. Happy Ramadan Kareem.
Ibo ní tí ń bọ̀ sẹ́yìn ọmọge ń bọ̀ àtọ̀ kankan láti mọ̀gé ń bọ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ bá sì kàn sí tọ́lọ́hún. Ó ti dàbí ọ̀nà bíi mẹ́rin tá a ti ń pàdé oṣù báyìí tí wọ́n pèsè wá sí. Apàdé ẹ̀ Jazak, apàdé ẹ̀ ní Mushin lọ́dọ̀ Alhaji Àtúndé, àtúnpàdé ẹ̀ ní àtúnpàdé ẹ̀ ní ìkan. Ọlọ́run á tún mú ọmọ rẹ̀ ní iná ló.
اصبر لكل مصيبة وتجلد.
Ẹ dábọ̀ ẹ̀yin ọmọ Mushin. Ẹ má gbàgbé nìkan lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run nìkan ni ẹ gbà fún. Kò sí kankan mọ́ lẹ́yìn Ọlọ́run. Àwọn òṣù yìí gbà wọ́n wápò, Ọlọ́run ló dì mọ́. Ó dì mọ́ Ọlọ́run ni. Ó ní ó ti pè wá lọ ní ó ní bàbá mi ì lè lọ ọ̀dọ̀ anybody, ọ̀dọ̀ Ọlọ́run ni mò ń lọ. Ẹ bá mi bẹ lọ́hùn, mo tún fẹ́ tíráì kọ́nà jẹun wọlé. Wọ́n ní o ti bẹ̀ wá sẹ́, èyí tó gbé kalẹ̀ èyí tó bọ̀ wọlé, ọ̀ wọlé. Ó sì wọ̀. Báyìí wá sí. Ebe yẹn àbá náà nìyẹn ní tó ìkẹ́ báyìí náà wọ́n fi bẹ̀ lọ́hùn. Kí ilẹ̀ kò bisimilayi rahmani di. Bisimilayi rahmani rahim. Bàbá alájà gba ní kò sí tẹ bá fi bẹ̀ lọ́hùn. Kẹ́mẹ́ gbọdọ̀ sẹ́, àmọ́ wá níye kì í ṣe kọ́ ọ̀kà kí bisimilayi rahmani rahim kí asakidi bẹ̀ wọ́n ládùúgbà bisimilayi rahmani rahim. Kò lè gbà ó níye tẹ́ fà. Bẹ́ẹ̀ wà lọ kó ti rasaki ní ẹgbẹ́ ní ẹgbẹ́ yìí ládùúgbà. Àfi ká sọ iye tẹ́ fà fún yín, àwa náà sì ní sọ lásán. Ẹni yóò jọba wa bá gbé ẹ̀ lágùn ẹ̀ wọ́n wá ní wàláyà àdúrà náà láti àwa wá ní. Wọ́n pè é lò ní rasaki fún ọ. Tó yẹ fi ṣe àwọn 2.5 náà wọ́n fún wa. Ẹ bá mú 1 million. Ẹ lọ ẹ pín 1.5. Bí ẹ bá ti lè fún mi, kò sí àdá díẹ̀ lọ́dọ̀ mi, ẹ máa wá lóbi ẹ bá ti. Ọlọ́run ni ẹ dì mọ́.
وسيكون عليهم.
Ọlọ́run nígbà Ọlọ́run gbọ́dọ̀ kan bọ̀ bẹ́ẹ̀ Kùránì kálukú Ọlọ́run mọ̀ wọn ara èyí jẹ̀ wọ́n. Bí ọba sí tèmi lágbájá ò lè dèèyàn ọgọ̀. Bí ọba sí tèmi ni èsùkú tó lọ yẹn kò lè parí yunifásitì eré ẹ̀ ló yí. Ìwọ́jọ́ lọ. Nítorí fún wọn ṣé wọ́n ló ní. Ta ló dàrẹ́tì tó fún wọn sọ́dọ̀ rẹ̀? Ọlọ́run ní. Ọlọ́run kan lẹ̀kọ̀ fún wa. Orí wọn lẹ̀kọ̀ fún wọn náà. Bàbá yẹn tí ó dẹ̀ fún wọn yẹn kì í ṣe pé ń ṣèkà. Bá a ti ṣe mú wáyé ni. O lè kéwú jù mí lọ. O lè mọ náà kọ́ ọmọ àrúdù, kọ́ ọmọ gímìyáwó, kọ́ ọmọ mọ́ntìkì. Tíra kan tó ń gbọ́ lọ́dọ̀ àwọn tó ń lòrò. Lẹ́yìn ọba tó bẹ̀ kò lè ké wọn á ní jẹ́níà kọ́ ọmọ gbogbo ẹ̀. Èmi lè má mọ̀. Àmọ́ ibi tí ń lọ náà, ibi tí mo dé yìí náà lọ lọ. Ibi tí mo dé yìí náà lọ lọ. Kọ́ ọmọ nísìnyí. Níjọ́ àwẹ̀ ti bẹ̀rẹ̀ nísìnyí, mo sùn lọ nílẹ̀ méjì péré. Alẹ́ wọ̀ sáà ah ọba wa. Ẹ máa wọlé. Ẹ rahamakumullah. Ẹ jókòó láyé mi. Ẹ jókòó láyé. Bá ń gbé sí àtò jókòó wọn wáyé. Yà lé wọlé dìde. Ẹ jókòó báwọn bàbá wa. Alhamdulillah. Kì í sáwọ́ pé èyí tí ì rí wọn. N ò sì máa bá àti béèrè. Àmọ́ bá mo kiri bàdà máa sí ọkàn mi ń balẹ̀ pé wẹ́ ká máa bá àǹsó sí àmìdá. Àwọn ìyàwó. Ẹ máa ṣe mo lè bọ́ sókè. Ebi ẹ̀gbọ́n ọ̀hún mi àbẹ̀gbọ́n ọ̀hún mi.
Ẹ jòkó sí.
Ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ kí n bọ́ sókè, ẹnì kọ̀ọ̀kan fún 5,000 wá. Ṣé kí n jókòó bẹ́ẹ̀ ni? Nbọ ní wa tí bá jókòó bẹ́ẹ̀ mo ní gbé kí n fèsì àwọn yẹn. Ẹ bá wọn gbowó ni ẹ jẹ́ àfẹ́sì àwọn tá a fẹ́ gbowó lọ́wọ́ wọn. Bá ń gbé síbẹ̀ wọlé.
Ẹ jòkó di ẹ jòkó.
Masha Allah. Tó tẹ́ ẹ̀ bá kémi máa dúró lọ́dọọdún ni. Dókítà mi wá ní ìtẹ́ ń dàgbà. Ó ní má máa dúró púpọ̀. Kí n máa jókòó. 60 kìíní kan ní mi. Èmi ẹsẹ̀ gbé òṣù. Èmi ẹsẹ̀ gbé rẹ̀.
Ó lówó jù mí lọ dé. Àmọ́ Ọlọ́run mọ̀ òun náà mọ̀mọ́ kéwú jù lọ. Kọjá. Tó.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun, ẹ bá ń parí, ẹ dákun.
بسم الله الرحمن الرحيم.
Ẹ̀yin confidence base, ẹ má jẹ́ jòkó yọ ọjà o, ẹ má jẹ́ ọjà. Kọ́dà bẹ́ẹ̀ bá rí i pé ẹ bò láti rówó lọ́dún yìí o, ẹja lẹ́bi ara wa, ẹja dáwó láàrin ara wa. Ìjòkó yìí gbọdọ̀ já dáadáa tá a rí bẹ́ẹ̀ àmọ́ olùdarí kìá mà ká tó mà ó ì tí rí nù. Ọba tó fi yín sọ gangan rú ìjòkó báyìí, mo kọ́ yín bẹ́ẹ̀ Ọlọ́run, ikú tó yá ó má fi pa ẹnì kankan nù yín.
آمين.
Kọ́dà àwọn etí òkun yín náà ń bọ̀ wá kún yín. Ẹ sáà jẹ́ wọ́n máa ṣe irun àjà kólókòló lọ́wọ́ náà. Bọ́bá yá, Ọlọ́run ó tì wọ́n sí i, wọ́n farun ní tẹ́pọ́n. Ọlọ́run láwọn ẹ̀dá mi ni. Hadha khalqullah.
هذا خلق الله.
Ṣẹ́fù onírìsì.
فأروني ماذا خلق الذين من دونه.
Ibi Ọlọ́run ti yẹ̀yẹ́ everybody ni.
بل الظالمون في ضلال مبين.
Ọ̀nà hadha khalqullahi, àwọn tẹ̀rí àwọn ẹ̀dá mi ni.
هذا خلق الله.
Hadha khalqullah, àwọn ẹ̀dá mi ni. Abdulrazak, àwọn ẹ̀dá mi ni. Níbẹ̀nu àmọ́ ni ọba ojú kan wáyé, ẹni mo ní ó bójú kan wáyé láti inú ìyá rẹ̀, sẹ́ẹ̀pì mi Ọlọ́run ṣe tí ọ̀dà ni.
هذا خلق الله.
Ẹni mo ní wọ́n bí ọ̀dà yé tán, gbogbo òwe tó kà, mo ní ọmọ bí sẹ̀rú, sẹ́ẹ̀pì mi Ọlọ́run, sẹ́ẹ̀pì mo ṣe, sẹ́ẹ̀pì mo ṣe kan ni.
هذا خلق الله.
Mo ní wọ́n bí máa wọn kó mọ́, àmọ́jọ́ wọ́n ti bí màá yìí ni wọ́n ti máa gbé àrọ̀ làwọn bí. Ẹni mo wá kù lárọ̀ bí láti inú oyún wọn ti bí lárọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá ń bẹ láyé, sẹ́ẹ̀pẹ́ ìkà ní mi ni mo ṣe ṣe lárọ̀.
هذا خلق الله.
Ẹni mo sì ní wọ́n bí, inú owó ni wọ́n bí sí, inú kẹ́ ni wọ́n bí sí, inú rọ̀rùn ni wọ́n bí sí, inú dẹ̀kùn ni wọ́n bí sí. Mo fẹ́ bí yín, sẹ́ẹ̀kì mi Ọlọ́run, sẹ́ẹ̀kì mo ṣe, sẹ́ẹ̀kì mo ṣàbòsí ni.
هذا خلق الله. فأروني ماذا خلق الذين من دونه.
Ẹ máa gbọ́ àyà ni o.
بل الظالمون في ضلال مبين.
Àwọn ẹ̀dá mi ni méjì dání kan fún ọ lọ. Àwọn ẹ̀dá tèmi Ọlọ́run ni wọ́n wá ní gbogbo àrà tí mo dá yìí, ẹ wá wò. Ọ̀kàwé èyí tó sì lówó ládùúgbò yín ọ̀ka kankan. Ìwọ lọ school, ń bọ̀ parí primary, ọ̀bọ̀ sí secondary, ọ̀pọ̀ ní secondary. Ẹ dákun, tàbí léyìí o. Ẹ dákun, ẹ rọra máa ṣàròyé, ẹ dákun. Ó parí primary, ọ̀bọ̀ sí secondary, ọ̀pọ̀ ní secondary school, bóyá poly tó lọ, OND ọmọ wálé, HND oko wálé, mẹ́fà nù. Ẹlòmíì ò tiẹ̀ lọ poly, university lọ straight, ọ̀ka gbogbo ẹ̀ tán. Ọlọ́run sì ń wú ọ̀ràn ọjáde. Àwọn ní alhamdulilayi, wọ́n ti ṣe convocation kìíní kankan akóra ẹ̀sìn lọ, gbogbo wa jẹ̀rẹ̀ sí. Ọlọ́run wù ọ̀ràn báyìí pé gbogbo ohun tó ọ̀ka ni ó fi ṣẹ́rù ni.
هذا خلق الله.
Wọ́n ti bí kaládùúgbò yín kọ̀ọ̀kan kankan, gbogbo ọjọ́ ayé òun làwọn obìnrin gbé wá parí ìjà nígbà tó rálẹ̀. Ọlọ́run ṣe ń wòran, ó sì yí bírí. Ẹnìkan wọn ni kò máa tẹ̀lé mọ́tò lọ Port Harcourt.
Ọbẹ̀ rẹ̀ ń tẹ̀lé mọ́tò lọ díẹ̀ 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 díẹ̀. Ọ̀gá nìfi jẹ mọ́níjà tó ń ta ìkàwé. Tábàdàn olówó òun ní kọ́lé gàgàrà ládùúgbò yìí ní tó wá ń fún àwọn tó tún wá kàwé ju tó àwọn kàwé ní wọ́n á fún wọn lówó pé yẹs àwọn tó ń tó kà àwọn tí mo rí àwọn kìíní dà wọ́n ní tí bọ̀dá kìíní àti bọ̀dá kìíní wọ́n wà ní ibẹ̀, ẹ pè wọ́n, ẹ pè wọ́n wá, ẹ má bínú, ẹ jọ 100,000 ní ẹ fi ṣe fàájì. Àwọn ọmọ tó ń láwọn máa gbowó lẹ̀ dà sọ́mọ àdúgbò wa náà ní gbogbo àwọn eléyìí. Ah, Ọlọ́run o, Ọlọ́run ọba tí dára. Àwọn kan náà ń gbowó lẹ̀, ilẹ̀ bàbá wọn kọ́, ojúlé bàbá wọn ọ̀tọ̀, wọ́n sì ń lo múlíkù, wọ́n sì ń gba owó lẹ̀ lọ́wọ́ everybody. Nígbà kìámà ẹ jẹ eré ibú yà.
هذا خلق الله.
Wọ́n sì burú, ìbọn bẹ lọ́wọ́ wọn. Báwa bíríkì làbálà àwọn burúkú ìta ìbọn lọ gbogbo ẹ̀ máa ṣiṣẹ́ lọ́jà ní ọmọ bọ́. Ẹ̀ máa tu sí ẹ lára látòkè yẹn. Bí bíríkì làbá ti wò pé ẹ bàrà nájímù ìbọn ni o. Ní kálukọ́ bá máa sọ̀kalẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n á pé báwọn bá gba 1 million, òmí wọn làwọn bá gba 2 million, ẹ máa wá ná owó haramu ni, àmọ́ kò yé wọn. Ó di gbé àlùkìyà fún ọba túbá gbé àlùkìyà kankan tó wọn.
هذا خلق الله.
Bẹ́ẹ̀ bá wá gba gbogbo ẹ̀ náà níbi tẹ́ ti mọ̀ yìí pé ìpètà nẹ́bí sẹ́ ọgbọ́dọ̀ sẹ́. Ànábì ní mọ́ọ̀nù haramu, owó tí ọ̀tọ̀ tẹ̀yàn ń gbà láyà dúnmọ̀. Ànábì ní kò ní tọ́jọ́. Ànábì ní wà ń dáàbà bàbá ìmọ̀ wà wà ń dáàbà bọ́bá sì tọ́jọ́ láyé ń tàfà òbí. Ànábì ní ẹni fi sí dáadáa láyé.
هذا خلق الله.
Ẹ bá bọ̀ ẹ̀yà bàbá mi ẹ̀ tọrọ èmi kọ́ rárá. Ànábì ni ẹ fèsì, èmi wí tá ànábì wí ni pé ńgbà wọn a máa lọ tẹ́ máa sọ, èmi kọ́ mo sọ̀rọ̀, ànábì ló wí bẹ́ẹ̀. Bá a ti wá lọ ayé nù, gbogbo àwọn jagunjagun, gbogbo àwọn wáyé mi tó ètè ya túbá káwé ọsí Ìsìlámù wáyé mi kọ́mọ jẹ́ Sulemana àbí kọ́mọ jẹ́ Abubakar wáyé mi bọ̀ọ̀bá túbá tọ́ba èlò lọ bẹ́ẹ̀ tọ́ba bí dákẹ́ wẹ́mú wáyé mi ọjẹ́ ìyálà yáyà bàbá dán.
هذا خلق الله.
Àkóso ń ṣe wá sí mo ní ọmọ mi ni.
فأروني ماذا خلق الذين من دونه.
Ẹ̀yin confidence base, Ọlọ́run ní aza kálíkùlà àwọn ẹ̀dá mi ni fàárù ni máa khalaqa alladhina min dunihi. Ẹ wá fi hàn mí. Àwọn nǹkan míì tẹ̀ ń lọ fèrè kalẹ̀ fún bẹ́ẹ̀ ń bá ń wá pò, àwọn nǹkan míì tẹ̀ ń lọ fèrè balẹ̀ fún bẹ́ẹ̀ ń bá ń wọ́lá, àwọn nǹkan míì tẹ̀ ń lọ tẹ̀sẹ̀ bomi bẹ́ẹ̀ ń bá ń wá gíga, àwọn nǹkan ẹ̀sọ́ ẹ̀dá táwọn dá fún mi kí n rí.
فأروني ماذا خلق الذين من دونه.
Àwọn ẹ̀dá tèmi tí mo dá nìyí, gbogbo wa ìta ló dá wa.
الله.
Ẹni tí ó bá ti wá sin Ọlọ́run nínú yín yọ máa lọ sin tọ́lọ́run dá. Irú kí lọ́lọ́run dá? Bàbá ọlọ́sàn yìí, ẹ wàá kó gegege lọ́dọ̀ bàbá ọlọ́sàn yìí, pákó lásán tí wọ́n gbẹ́, wọ́n á gbé dání báyìí, wọ́n rán sọ ẹ̀sìn kí fún un, wọ́n tún dé fìlà òbí fómi inú àwọn bàbá ọlọ́sàn yìí ni ó tún kó góòlù rédèédé kan sí lọ́rùn. Ìwọ́ wá lọ ọbẹ̀ òní, wọ́n ní bàbá yẹn rí náà dáadáa, ọ̀sán yẹn rí ọ̀fọ́ rí. Àwa ni mò ń wá ipò ní ẹlẹ́ẹ̀karùn-ún tí màá wà nìkan, ẹlẹ́ẹ̀kẹfà níta fẹ́ lọ. Bàbá ní kọ́sọ̀ bàbá wa ń pé pẹ̀lú tí ò sí lọ́hùn tó sì sí tọ́lá bàbá tó ṣe pé kínní fèrè ni òun ló kì í bọkọ̀rọ̀ ẹ̀kẹ́ báyìí. Ọ̀hún bàbá òun wá ń tàn yín gbà tẹ́ gọ̀ tẹ́ ẹ rin. Wọn á ní ọ wọlé, wọn náà wá ń pé wọn á ní kó bọ́ sàn yìí sọ̀rọ̀. Bàbá kọ́kọ́ bàbá òun lọ́kọ́ wá sọ̀rọ̀ pé ntọ́ ọba wa, bàbá wọn wà ní sọ̀rọ̀ báwọn tẹ́ ẹ bá wá ẹ sọ fún ẹ bá gbọ́ bàbá ní bàbá wọn ní sọ̀rọ̀. Ìtẹ́gbẹ́ láwọn wò lè sọ kankan.
فأروني ماذا خلق الذين من دونه.
Níbi kí bàbá máa ṣe bí tí ń sọ̀rọ̀ fún pẹ̀lú fèrè bèbí nì ń gbẹran ń sì ń gba màálù. Ẹ lè rí ọlọ́sàn yìí tó ti rí, wọ́n ṣe kàbìtì ni, wọ́n jẹ màálù, wọ́n jẹ pẹ́pẹ́yẹ, gbogbo ẹ̀ ni wọ́n jẹ.
Kíní wọn ò sì rí nǹkan kan. Bẹ́ẹ̀ bá gbá kíní ní pa yóò yí birigidi ní kò sí nǹkan kan bẹ́ẹ̀. Òun kọ́ ní ń sọ̀rọ̀, bàbá òun náà ní ń sọ̀rọ̀. Bàbá òun náà ní gbé ọlọ mẹ́rin wá lọ ń da ló ń pé ẹsẹ̀ wọn sàn yìí. Wọ́n tún wá pé fèrè balẹ̀ fọ́sàn yìí, fèrè balẹ̀ fọ́sàn yìí. Pákó lásán lọ́wọ́ fèrè balẹ̀ ń báyìí. Sórí pé tiẹ̀ gbá ọ, òfin Ọlọ́run lẹ̀ wò fèrè balẹ̀ fún.
فأروني ماذا خلق الذين من دونه.
Àwọn tí ń bọ omi, mo fẹ́ bi wọ́n léèrè. Àwọn tí ń bọ igi, mo fẹ́ bi wọ́n léèrè. Àwọn tí ń bọ òkè, mo fẹ́ bi wọ́n léèrè. Àwọn tí ń bọ Ògún, afẹ́ bi yín léèrè. Ẹ̀tún ọmọ Ádámà, Ògún crankshaft ọkọ̀ tí ò wúlò mọ́ tá a lè yọ kalẹ̀ sí bíbá yìí. Ẹ̀ àfìmí ṣe ìsásọ ní díẹ̀ ọkọ̀ tí ò ṣiṣẹ́ mọ́. Ọmọ Ádámà ti fọ Ọlọ́run lẹ́wọ̀n òṣìṣẹ́ mọ́, wọ́n wá kó sẹ́gbẹ̀ẹ́ kan. Bàbá eléré ibú tìyín òun wá ń bẹ kó sì pé tọ Ògún lọ́ọ́ lọ́ọ́ rí ọ́ bọ̀ rí o. Sóògùn sọ̀rọ̀ ni ẹni wọ́n ní yọ̀ lọ́ọ́ rí tọ́ bọ̀ rí tí wọ́n bí ajá torí ẹ̀ kéde ìlàjì ọ̀nà tírélà ńláńlá ogun wọn mọ́lẹ̀ yányán ni.
فأروني ماذا
Olùgún wá wà ń jọ eré ògún yìí ni tí òfin mọ̀ pé ń tọ́ wá bọ̀ òun ni mọ́tò pa ẹ̀. Kò sí nǹkan kan mọ́, Ọlọ́run ọba lọ́sẹ̀kù, òun là kọ́kọ́, òun ní gbẹ̀yìn. Gbogbo wa yìí látàn ẹ wà sẹ́kọ̀ọ́ lọ. Ayé ò ní jẹ́ ayé mọ́. Àti lògbó, àti lo ayé gbó. Bá a ti jókòó táwa ń gbọ́rọ̀ Ọlọ́run lọ́wọ́ yìí nísìnyí, àwọn kan bẹ́ẹ̀ nìkan tí wọ́n kún ọmọ ànábì Ádámọ̀ lọ́ba yìí, wọ́n gbé ṣífù ní private party làwọn nídìí. Wọ́n gbé agbárí ẹ̀ ní kọ̀mọ́ndà láwọn fẹ́ pé ó fresh, kò tí ì ní ewu. Èèyàn ni wọ́n ń pín nífà ọ̀dọ̀másí. Àwọn ọkọ̀ jíìpù ta irú ẹ̀ nínú ìṣòro àwọn máa wọnú abúlé wọn lọ, wọ́n sì máa gbé fún wọn. Ọkàn ẹ̀ ní lọ́lọ́mọ yìí tí wọ́n ra ọkàn.
الناس في غفلة والموت ينقذهم وما يفيقون حتى ينفد العمر. يشجعون أهلهم بجمعهم.
Ẹja dẹ́rù bara wa díẹ̀.
وين
Jókòó yìí. Tí n bá dákẹ́, tí n bá kú. Ó Alhaji Buhari Musa, ó Àjíkò bí ló gbọ́ àgbọn ló lọ yẹ yéye. Gbogbo bá a ṣe ń bọ̀ làwọn èèyàn lómi sáré wá bá mọ́tò máa ń bọ̀ wọ́n lọ́wọ́. Ẹ̀ wọ́n á sọ fún Àbáàsì mọ́ ní ìjọ kan ni wọ́n wà tẹ́ mi kalẹ̀ báyìí. Èèyàn mẹ́rin yóò wá wọlé. Màá ní sẹ́ ti gbómi gbóná wá, màá ló ti wà ń bẹ̀. Ìbọ̀wọ̀ ńkọ́ ẹ̀rí àwọn tó lè fọwọ́ lásán wẹ̀ mí torí wọn mọ́ ti ń bẹ lára mi. Wọ́n kì í gan bọ́wọ́ ni yẹ̀yẹ́ ọmọ ànábì Ádámà láyé.
الناس في غفلة.
Ajẹ́tùmọ̀ bí wọ́n wà tẹ́ kalẹ̀. Àwọn tí wọ́n wẹ̀ wọlé, wọ́n tilẹ̀kùn lẹ́yìn. Ẹ bá mi ní mo gbọ́dọ̀ wá ń bẹ̀, wọn ò ní jẹ́ wọlé. Yà èmi ní first born ẹ̀ mo gbọ́dọ̀ no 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 no. Wọ́n lè jáde. Hòhò tí n fi ń pamọ́ tí n wọ̀ ẹnu self contained, wọ́n wà wo hòhò náà báyìí. Gbogbo àwọn tí wọ́n ń bẹ́ ń ta kò sẹ́nìkan ẹ̀dá kan ní kọkùnrin yóò jókòó lẹ̀ ń disturb wa. Sọ fẹ́ gbowó ni lọ́dọ̀ àwọn òṣùkùn fún ọ ní ètò ọba fún ọkọ get out.
الناس في غفلة والموت ينقذهم.
Ẹ̀gbọ́n tí Ádámà ń wí, Ádámà ajẹ́tùmọ̀ ẹbí etí ń wí nìní pé bàtìmá sí gbogbo wa yányá àtàwọn àfa gbogbo wa lára yé tààrà gbàgbé. Tani ọ̀gbàgbé irú léjì kò táwọn òṣù kọ́ làwọn náà fẹ́ kọ́ bó láti wá ṣe wá sí fáyé tí wọ́n gbọ́ mọ́.
الناس أكرمكم الله.
Ajẹ́tùmọ̀ bí ń bọ̀. Ọkọ̀ jàǹjà kọ́ máa bọ̀ wá ká ti wà lóko náà mẹ́rin kó ti máa ṣe wọ́n gbé tààlà tún dé àfa Buhari náà tún ní níta ń wá nù ebi ọkọ̀ táwọn oṣù ń gùn náà nù ni bó láti wá ṣe wá bẹ́ẹ̀ bá tiẹ̀ ti kọ́kọ́ bọ̀ làwọn àwọn ọ̀tọ́ Ọlọ́run kan bẹ́ẹ̀ náà àwọn tí wọ́n gbọ́ wá sí tí wọ́n gbọ́ ọkọ̀ tí ń ṣe wọ́n ní àwọn náà mọ̀ wípé àwọn afa ọ̀dà kan àwọn afa náà wọ́n dé wọ́n sì ń pé ara yìí sá kára yìí sá. Wọ́n mọ̀ pé ra wọn yà ní àwọn àfa yìí olùsí ni wọ́n fa wọ́n sì ń pé ara yìí sá ẹwọ́ ọkọ̀ tí wọ́n ń gbé bọ̀ wá.
Ọkọ̀ yìí L M, wọ́n sì mọ gbogbo iye tí mọ́tò ó lò sí lọ́mọ iye tí mọ́tò jẹ́ jù. Ọmọ gbọ́ 0519. Ah, eléyìí ju ti Mr. Kini lọ. Ah, 09 lélẹ́yìí. Ee, Allahu Akbar. Tẹ bá sọ̀kalẹ̀, wọ́n mọ̀ wò jáde yín, wọ́n ní wọ́n sì ń pẹ́ abẹ́rẹ́ Ọlọ́run. Ẹ bá ń tọ́ adébí àdúrà, wọn mọ̀ gbọ́ yàní wàláyé tàláyé sọ́mọ́ bí láyé kò sí tí a fà yìí lé wí. ₦100 ní ìfilẹ̀, ₦100 ní ìfilẹ̀. Kéèyàn gbé wọlé ìwà ká tó máa dáwó láyé melemele fèlè yìí.
الناس في غفلة.
Gbogbo wa yóò la bẹ́ẹ̀ nù gbàgbé àti ráyé àti gbàgbé yányá àgbàgbé àkìyàmà. Oríyọmí, gbogbo wa ti ráyé àti gbàgbé kí lọ́lọ́run.
والموت ينقذهم.
Ẹ dákun, ẹ bá fún wọn láyè, ẹ bá fún wọn láyè tó dáa níwájú ní. Ẹ máa sà wọ́n jọ gbogbo jókòó wọn jọ Brasaki ní, ẹ máa sà wọ́n jọ. Ẹni ó jòkó wájú ní yìí tí wájú ní ẹ tó sí àwọn tí wọ́n máa sà wọ́n jọ báwọn.